Yeah, once again, Malaysia, once again, Africa, once again, Nigeria. Ode Irele, my hometown, that's where I come from. And Leo níbẹ̀, ọmọ Irele mo ra ni o, busy mouth. Mo ti ṣe ti Alao Malaika níjọ́ kí náà níbẹ̀ yìí, nígbà Malaika fọ́, ó yà máa tẹ ojú mi málẹ̀ ní kálẹ̀ níbẹ̀, ní Ìrèlè níbẹ̀. Báyìí kẹ̀dẹ̀ rèé, àtúntẹ̀sẹ̀ síwájú díẹ̀. Mo tó wá pẹ̀lú dádì mi, pẹ̀lú bàbá mi ní ìdí iṣẹ́ fújì yìí, Rẹ̀mí Àlùkò, Igwe one, one on one like this. So he want to tell you something. He want to tell you a story. Baba, Na so, Baba.
No be story you. Because I want to yarn a story. No be story you. Ẹ̀yin tí wà ní òde rèlé o. No be story you. Ọmọ yín gangan mà rí o. No be story. Ọmọ bàbá mi Bọ̀nfìtà. No be story you. Ìyẹn gangan ní Malaysia. No be story you. Ọmọdé lè Bọ̀nfìtà. No be story yo. Ó fẹ́ dàbí story létí wọn sẹ́. No be story yo. Ẹ ṣáà mọ̀ ẹ̀yin tiwa ní òde rèlè, kò sẹ́ni tá a sọ fún. Ẹ ṣáà mọ̀ ọmọ bàbá wa ni yó Bọ̀nfìtà délé. Ẹ ṣáà mọ̀ bóyá ń lọ nìyẹn. Me, Rẹ̀mí Àlùkò, Igwe one. Ẹ ṣáà mọ̀ alias, not alias, Bàbá Bọ́sẹ̀, Bàbá Àlìyá. Ẹ ṣáà mọ̀ bóyá ń lọ nìyẹn. Máyẹ̀ kọ́ sọ fún ẹ o lóde rèlè, in case of KCT very soon, ẹ máa wo ó ń bọ̀ àṣẹlẹ̀.
Massive one, man. Massive one. We got a lot of plans, yeah.
Big phone tó bá rí gan gan, àyà ajá, ẹ̀rọ àbá but onílé kan nílé sálọ ni wọ́n wá dúró wàá wò pé ẹ̀kọ́ ti máa ṣẹlẹ̀ báyìí tipẹ́. Báyìí lọ ṣe èmi jò náwó kan lókè yòdí ẹ lẹ́yìn ṣàmájùrú lọ. Báyìí lọ ṣe èmi jò náwó kan lókè yòdí ẹ lẹ́yìn ṣàmájùrú lọ. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, bàbá àràbá ọmọ rẹ̀ ní sìn rí.